Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ jẹ́ ká máa kíra wa wípé a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ ìkànnì yìí, ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnmí àjọlẹbí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tá a rí gbà láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ọ̀pọ̀ irú rẹ̀ náà ṣe lókè erùpẹ̀. Lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láti máa fún yín ní àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ mọ̀ nípa ti àwọn ìròyìn tó ń tó inú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa jáde. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, nítorí àtútù kan wọn dé bìbà fún yín ní òwúrọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi ti yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bá òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, kókó orí rẹ̀ rèé o, ẹ jẹ́ ká máa mú wá sí etí ìgbọ̀nyín. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní, òun ló ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tó jáde láti iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ̀yin tẹ́ sọ pé ìyà ń jẹ yín lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ mọ iye o, ẹ tún dájú àwọn ẹlòmíràn. Níbo ni wọ́n ti sọ eléyìí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, lórí ọ̀rọ̀ ìkọlù tó ń wáyé sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórílẹ̀-èdè South Africa, àjọ kan ti dá sí ọ̀rọ̀ yìí o, tí wọ́n sì pe gbogbo àwọn orílẹ̀-èdè ní ilẹ̀ adúláwọ̀ láti gbé ìgbésẹ̀ kan lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ má di ẹrù ẹ̀bi lé wa lórí o, lórí wípé wọ́n ń dúnkokò ikú mọ́ Peter Obi. Wọ́n ti sọ̀rọ̀ o, ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ tó sì wá ńlẹ̀ ní o, Adéyẹmí versus Gbajabiamila, ẹni yìí ti sọ̀rọ̀ o. Ó ní òun yóò pèsè gbogbo àwọn ìwé tó ní ṣe pẹ̀lú ẹ̀rí, òun yóò pèsè lẹ̀, òun yóò pèsè gbogbo rẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá àti ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS. Níbo lọ̀rọ̀ dé dúró? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀sí ọwọ́ iwájú. Ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti fi ọwọ́ gbé arábìnrin kan tó jẹ́ akọ̀ròyìn fún Ọmọyẹlé Sowore o. Kí ló ní ó ṣe? Ẹ gbọ́ gbogbo náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, El-Rufai ni wọ́n gba onídùúró rẹ̀ o, lẹ́yìn tí àwọn ìyàwó rẹ̀ ké gbàjarè síta wípé ọkọ wa ó ń ṣe bẹ́ẹ̀, ó dìbò fún yín, ó polongo fún yín, ẹ bá wa tú sílẹ̀. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ ń sọ di mímọ̀ níbi tí ọ̀rọ̀ dé dòye. Ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ kan o nínú ẹgbẹ́ òṣèlú APC. Irúfẹ́ ìgbésẹ̀ wo ni wọ́n ń gbé ní ìpínlẹ̀ Ondo? Àtúnṣe désàlẹ̀ kòkò ní àárọ̀ òní. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ á tẹ̀sí ọwọ́ iwájú. Ó dìbò, ó di ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìṣẹ̀lẹ̀ tó wáyé ní àná, wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ o wípé ènìyàn méjì ló jáde kúrò láyé látàrí ìṣẹ̀lẹ̀ yìí. Gbogbo ẹ̀ lẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á kúrò ńbẹ̀, ẹ jẹ́ á tẹ̀sí ọwọ́ iwájú níbi tí ìròyìn ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn mọ̀lẹ́bí ikọ̀ agbésùmọ̀mí kan ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ronú pìwàdà o nípa ti àwọn nǹkan kan. Ẹgbọ́n yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, ẹ máa gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ pé kalẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ ìdájọ́ òjò kí n bá wọn gbé nínú. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní yànnàná àwọn ìròyìn yẹn fún yín lẹ́yọ kọ̀ọ̀kan ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí wọ́n ti ń fi ìdí rẹ̀ lélẹ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ̀yin tí ẹ̀ ń rò ó wípé ìyà ń jẹ yín ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ mọ iye o, ẹ dájú àwọn èèyàn kan tí wọ́n ti rìnrìn àjò lọ sí ilẹ̀ òkèèrè fún ọdún pípẹ́ tí nǹkan ṣẹlẹ̀ sí wọn lásìkò yìí. Ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ ìlànà ìkànsí ara ẹni, ìyẹn Daniel Bwala, òun ni ó sọ eléyìí di mímọ̀ lásìkò ètò ìfọ̀rọ̀wérọ̀ níbi ètò kan tó jẹ́ ti Mọ́ráyọ̀ ní àná òde yìí. Ló ti sọ dímọ̀ pé ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ní master degree, PhD ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe àwọn iṣẹ́ kan tó yẹ kí wọ́n máa ṣe ní ilẹ̀ òkèèrè. Gẹ́gẹ́ bí Bwala ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹ wò ó, ẹ jẹ́ ká sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí kó lè yé àwọn ènìyàn nípa ti ohun tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú. Ṣùgbọ́n èmi fẹ́ fi yé yín wípé ẹ lè máa kojú àwọn nǹkan kan ní tòótọ́ o, ṣùgbọ́n tiyín kò tó ti àwọn èèyàn kan tí wọ́n ti rìnrìn àjò kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ débi wípé òun gan tóun jẹ́ olùgbé ní orílẹ̀-èdè United Kingdom, kódà àwọn oríṣiríṣi nǹkan ni òun máa ń fi ojú rí ní ọ̀hún. Gẹ́gẹ́ bó ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé lásìkò yìí, ẹ jẹ́ ń fi yé yín o wípé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ mọ iyì ohun tí ẹ gbé dání lásìkò yìí o, nítorí ẹ sàn ju àwọn èèyàn kan lọ. Ká má sọ̀rọ̀ nípa ìgbé ayé ìrọ̀rùn ní orílẹ̀-èdè Nàìjíríà sí ilẹ̀ òkèèrè. Nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi tí ọ̀rọ̀ ti kan àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ adúláwọ̀ tó fi mọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ o wípé ẹni tí wọ́n ṣèyàn sí ipò gẹ́gẹ́ bí olùdámọ̀ràn pàtàkì fún àjọ United Nations ní ilẹ̀ adúláwọ̀, Àmúhà Ezikowa, ni ó ti pè fún ìṣọ̀kan àti àwọn nǹkan ní ilẹ̀ adúláwọ̀, tí ó sì pagi ìkìlọ̀ wípé tí a bá ń lọ́wọ́ sí irúfẹ́ ìwà ìkọlù yìí, ó ṣeé ṣe o kó mú ìpalára bá ìlọsíwájú ní ilẹ̀ adúláwọ̀. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí ó wáyé ní àná òde yìí, níbẹ̀ ló ti mẹ́nuba ọ̀rọ̀ ìkọlù tó ń wáyé lórílẹ̀ South Africa sí ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀, tí ó sì sọ di mímọ̀ pé mo fẹ́ fi àkókò yìí sọ di mímọ̀ wípé ẹ jẹ́ ká wà ní ìṣọ̀kan. Ó ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tí ó jẹ́ ìṣòro ńlá fún ilẹ̀ adúláwọ̀, tí ó sì tẹnumọ́ ọ̀rọ̀ wípé a nílò láti bára wa sọ̀rọ̀ níbi tá a ti gbọ́. Ó ní òun rò wípé ilẹ̀ adúláwọ̀ a ní láti tètè wá ojútùú sí irúfẹ́ nǹkan wọ̀nyí kí àyè lè gba oníkálukú láti máa rìn káàkiri ní ilẹ̀ adúláwọ̀. Orílẹ̀-èdè South Africa ni ó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọn ò ní jẹ́ orílẹ̀-èdè tí yóò jẹ́ tí pé irú eléyìí máa ṣẹlẹ̀ kẹ́yìn. Gẹ́gẹ́ bí arábìnrin ṣe ti sọ di mímọ̀, ó wà ní àfojúsùn àjọ United Nations fún ilẹ̀ adúláwọ̀ òun ni wípé kí wọ́n jọ wà papọ̀, kí wọ́n jọ bára wọn ṣe, kí wọ́n gbá ètò ara wọn dámì, kì í ṣe nípa ti ìjọba nìkan bí kò ṣe nípa ti àwọn ará ìlú. Arábìnrin yìí ó rọ gbogbo àwọn orílẹ̀-èdè ní ilẹ̀ adúláwọ̀ láti wò kọjá ohun tí ó ń ṣẹlẹ̀ lásìkò yìí, kí wọ́n sì bára wọn ṣe nípa ti ètò okòwò, ìbádòwòpọ̀ àti àwọn nǹkan tó lè mú ipa rere wá bá ètò ọrọ̀ ajé. Inú ìwé ìròyìn Punch lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ Peter Obi o àti ẹgbẹ́ òṣèlú rẹ̀ NDC ni wọ́n ti pagi ìkìlọ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ má ṣe kí ni, ẹ má bù wá láṣọ so, ẹ má di ẹrù ẹ̀bi lé wa lórí rárá tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí adíje dupò ààrẹ wa, ìyẹn Peter Obi, látàrí bí wọ́n ṣe ń kọminú lórí ọ̀rọ̀ ètò ààbò rẹ̀. Ẹni tí ń ṣe alukoro akọ̀wé ètò ìpolongo fún ẹgbẹ́ òṣèlú NDC, Abdulmumini Abdulsalam, òun ló sọ dímọ̀ pé ẹgbẹ́ òṣèlú NDC ni wọ́n ti ń kọminú lórí ọ̀rọ̀ tí Peter Obi sọ láìpẹ́ yìí wípé ó ṣeéṣe kóun máa wà láyé o láti díje dupò ààrẹ ní ọdún 2027. Abdulsalam ló fi ẹ̀sùn kan ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé wọ́n kọ̀ láti pèsè ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò fún ẹni yìí gangan, ẹni tó ti fi gbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra, tí wọ́n sì ṣe àpèjúwe irúfẹ́ nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí ohun tí kò jẹ́ ìtẹ́wọ́gbà láti ọ̀dọ̀ wọn. Peter Obi, ẹni tí ó ń díje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú NDC lásìkò yìí, ni ó ti wá ń kígbàjarè fún ẹ̀mí ara rẹ̀. Agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú NDC ló ti wá pagi ìkìlọ̀ wípé ẹgbẹ́ òṣèlú ti NDC wọn ò ní tẹsẹ̀ dúró láti bu ìjọba láṣọṣọ tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí Peter Obi. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ìpè arákùnrin yìí ló ti ń pariwo nísìnyí, ó dàbí pé wọn kò gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, ó ní kí tí ẹ bá gbàgbé wípé ní ọdún 2015 wọ́n máa kọlu ààrẹ àná tó ti di olóògbé Muhammadu Buhari lásìkò tó ń ṣe ètò ìpolongo ní ìpínlẹ̀ Kaduna, kó tó di wípé Jonathan gbé ìjọba lé lọ́wọ́. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ló máa ń ti ọwọ́ ìjọba wáyé. Peter Obi ní ọ̀rọ̀ kan báyìí o, wọ́n sì ti sọ di mímọ̀ fún ìjọba pé tó bá ṣẹlẹ̀, tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin la máa bù láṣọṣọ. Ìyẹn jẹ́ ìròyìn kan nínú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ jẹ́ á tẹ̀sí ọwọ́ iwájú lórí ọ̀rọ̀ Adéyẹmí àti Gbàjàbíàmílà ní o. Ibo ni ọ̀rọ̀ dé dúró báyìí látàrí awuyewuye lọ́tùn, awuyewuye lósì? Adéyẹmí ni ó ti sọ di mímọ̀ wípé òun yóò tẹ̀lé 30 ọjọ́ èyí tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún àjọ ICPC láti ṣiṣẹ́ ìwádìí lórí àjọ tó jẹ́ adarí gbogbogbò fún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, níbi tí ọ̀rọ̀ yìí ti wá dé lásìkò yìí, Adéyẹmí fúnra lára rẹ̀ ló ti wá jáde tó ti sọ di mímọ̀ pé pẹ̀lú bí nǹkan ṣe dé dúró yìí, èmi náà ti ṣetán o láti pèsè gbogbo àwọn nǹkan tí ó ní ṣe pẹ̀lú ìwé ẹ̀rí, láti pèsè rẹ̀ gbogbo ẹ̀ pátápátá òun ni màá pèsè fún àwọn tí ó tọ́ àti àwọn tí ó yẹ láti rí gbogbo ẹ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ eléyìí di mímọ̀ láti bí tó fi orí pamọ́ sí, gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan fún ẹni tí ń ṣe Very Dark Man, Adéyẹmí sọ di mímọ̀ pé òun ti ń gbáradì o, òun ti ń gbáradì láti máa fi ojú hàn ní gbogbo ibi tí wọ́n bá ti ní kí òun wá láti lè ṣe ìrànlọ́wọ́ fún iṣẹ́ ìwádìí èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Adéyẹmí yìí ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n fi ẹ̀sùn kàn án wípé ó ń ṣe àfihàn ara rẹ̀ gẹ́gẹ́ bí adarí àjọ kan tí àjọ yìí ò sì sí lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kódà wọ́n ti lọ gbé bàbá rẹ̀ lórí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí. Adéyẹmí yìí ló ti wá sọ dímọ̀ pé èmi ò ní nǹkan tí mo máa sọ lórí ọ̀rọ̀ yìí. Ààrẹ ti sọ̀rọ̀, wọ́n ti ní kí wọ́n ṣiṣẹ́ ìwádìí, èmi náà dẹ̀ ti ṣetán láti pèsè gbogbo àwọn ohun tí ó ní ṣe pẹ̀lú ẹ̀rí tó wà lọ́wọ́ mi lórí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí gangan ni o. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Vanguard lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Adéyẹmí àti Gbàjàbíàmílà, ó di ọ̀dọ̀ Ọmọyẹlé Sowore. Wọ́n ní ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé akọ̀ròyìn tó ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Ọmọyẹlé Sowore, Zainab Sodiq, ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti rí ọwọ́ tó. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní òní láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adarí ètò ìpolongo fún ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, Favour Dozie, òun ni ó sọ ọ́ di mímọ̀ pé Sodiq yìí ni wọ́n ti gbá lọ́rùn ọwọ́ mú ní ọjọ́ Ajé ní pápákọ̀ òfurufú Murtala Muhammed International Airport lásìkò tí ó fẹ́ gun ọkọ̀ láti ìpínlẹ̀ Èkó lọ sí Àbújá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n dá lọ́nà kí wọ́n tó fi ọwọ́ òfin gbé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé òun náà ó jẹ̀bi àwọn ẹ̀sùn kọ̀ọ̀kan èyí tí wọ́n fi kàn án. Ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS náà dẹ̀ fi ìdí rẹ̀ múlẹ̀ pé Zainab yìí ni ó ti wà ní àkóló àwọn ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ sí iwájú, wọn ní ní báyìí wọ́n ti ń fi ìbéèrè wá lẹ́nu wò, tí wọ́n sì gbà wípé òun náà gbọ́dọ̀ máa ṣe gbogbo ohun tí wọ́n ní kó ṣe, ó dẹ̀ gbọ́dọ̀ pèsè àwọn nǹkan kan tí wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ìwé ẹ̀rí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí Rẹ̀ múlẹ̀ sí iwájú ní pé wọn kò jẹ́ kó tẹ ọkọ̀ létí o, kó tó di wípé irúfẹ́ nǹkan wọ̀nyí ó ṣẹlẹ̀ gangan. Gẹ́gẹ́ bí ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ṣe ti wá sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò àti àwọn nǹkan kan èyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdúnkokò, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́. Láti bẹ̀, ẹ jẹ́ ká lọ sí òkè lọ́hùn-ún. Ẹ tí a bá lọ, tá a bá dé, ká máa mọ́ ọ̀rọ̀ yẹn fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ìpolówó ọjà lágúnmọ́. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ rìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀sí ọwọ́ iwájú nípa ti àwọn ìrìn yẹn lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní. Ó di ọ̀dọ̀ El-Rufai o, níbi tí wọ́n ti gba onídùúró rẹ̀ pẹ̀lú àwọn ìgbédeke kan tí wọ́n fi lọ lẹ́sẹ̀ lẹ́yìn tí àwọn ìyàwó rẹ̀ ké gbàjarè síta. Asiya El-Rufai, ìyàwó gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, ìyẹn Nasiru El-Rufai, ló mà ti ké gbàjarè síta wípé ọkọ rẹ̀ ni wọ́n gba onídùúró rẹ̀ pẹ̀lú àwọn nǹkan kan tí kò hàn sí ènìyàn bíi ìgbédeke tí wọ́n fi lọ lẹ́sẹ̀. Ìyàwó El-Rufai òun ló ké gbàjarè yìí ní ọjọ́ àná òde yìí wípé ẹ wò ó, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ọkọ wa yìí, tó ń ṣẹlẹ̀ sí ọkọ mi yìí, ó ń dùn òun púpọ̀ púpọ̀, wípé wọ́n ti gba onídùúró rẹ̀ pẹ̀lú àwọn onídùúró méjì tó fi mọ́ mílíọ̀nù 200 náírà láti ọ̀dọ̀ ẹnìkankan pẹ̀lú dúkìá tó tó iye yìí tí ó wà ní ìpínlẹ̀ Kaduna, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà, wọ́n ní ọba aládé ìpínlẹ̀ Kaduna ó gbọ́dọ̀ dá sí ọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bí arábìnrin ṣe ti wá sọ dímọ̀ pé ẹ wò ó, ìgbìyànjú ló ń lọ láti rí i pé àwọn rí gbogbo àwọn nǹkan wọ̀nyí ṣe, ṣùgbọ́n níbi tí ó dé yìí, agbára àwọn ti pin. Ó dàbí pé wọ́n mọ̀ọ́mọ̀ ṣe àgbékalẹ̀ ìlànà gbígba onídùúró yìí fún ẹni tí ń ṣe El-Rufai ni, gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ní pé ó yẹ kí wọ́n bu ọlá fún ẹ̀tọ́ ọmọ ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà nílànà ìwé òfin ti orílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀tọ́ sí ààyè sí ẹ̀mí, ẹ̀tọ́ sí ìlera àti ẹ̀tọ́ sí bíbá ẹni sọ̀rọ̀. Ní báyìí, ìyàwó rẹ̀ wá sọ dímọ̀ pé ọkọ rẹ̀ El-Rufai ni wọ́n ti fi ẹ̀sùn lóríṣiríṣi kan ẹni tí ó ti ń lọ tó ń bọ̀ ní ilé ẹjọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí ó ń lọ lọ́wọ́ yìí wípé wọn kò tí gbọ́ onídùúró rẹ̀ o. Gbígbọ́ onídùúró rẹ̀ tí wọ́n gba onídùúró yìí, ó tún ní ọwọ́ kan nínú, gẹ́gẹ́ bí arábìnrin yìí ṣe ti fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà ló sọ di mímọ̀ pé àwọn ọba aládé ní ìpínlẹ̀ Kaduna ni wọ́n tún gbọ́dọ̀ dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Wọ́n ní gbogbo ìgbìyànjú pẹ̀lú àwọn nǹkan tí wọ́n là kalẹ̀ yìí ni ó jẹ́ ohun tí àwọn ò tí ì rí ṣe lásìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Kódà wọ́n ké gbàjarè sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó máa ṣe ètò ìpolongo fún yín, ó ṣe àtìlẹ́yìn fún yín, kí ló wá dé? Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká kó ń bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ondo, níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ kan o láti yanjú ọ̀rọ̀ aáwọ̀ kan èyí tó ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ti APC, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé inú àwọn èèyàn kan ni kò dùn sí gómìnà Lucky Ayédàtiwa àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ẹgbẹ́ òṣèlú náà, ṣùgbọ́n wọ́n ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti yanjú gbogbo ọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ níbi ìpàdé èyí tí ó wáyé ní ìlú Àkúrẹ́ ní àná, níbi tí oríṣiríṣi àwọn adarí nínú ẹgbẹ́ òṣèlú APC níbẹ̀ ni wọ́n ti léwájú, tí wọ́n sì gba itọ́ ara wọn dámì nígbà tí wọ́n wá ṣe ìlérí láti ti ààrẹ lẹ́yìn níbi ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà yìí. Ìpàdé yìí ni wọ́n sọ dímọ̀ pé ó jẹ́ àkọ́kọ́ irú rẹ̀ lẹ́yìn tí wọ́n parí ètò ìdìbò abẹ́lé ní ìpínlẹ̀ Ondo. Àwa ní ìpàdé yìí ló dá lórí gbígbọ́ ara ẹni yé, ìṣọ̀kan àti ṣíṣe àtúnṣe nípa ti ìlànà ẹgbẹ́ òṣèlú náà fún ọjọ́ iwájú. Wọ́n wá rọ gbogbo àwọn adarí nínú ẹgbẹ́ òṣèlú náà wípé ẹ jẹ́ ká ṣiṣẹ́ papọ̀, ẹ jẹ́ ká ṣe ààbò fún ẹgbẹ́ òṣèlú wa APC láti lè rí pé a jáwé olúborí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà, ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì, Akínyẹlúrẹ̀, òun náà sọ tirẹ̀, ó ní ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dòye, ẹ jẹ́ ká gbàgbé gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀, ohun tí ó ń bọ̀ ní ọdún 2027 ní ká gbájúmọ́. Ẹ jẹ́ ká ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó lè wọlé sáà ẹlẹ́ẹ̀keje, nítorí ìrọ̀rùn igi òun ni ìrọ̀rùn ẹyẹ. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ látinú ìwé ìròyìn Punch. Ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ wo? Ìpínlẹ̀ Ọ̀yọ́ ni o, níbi tí wọ́n ti sọ dímọ̀ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ kí gbogbo rẹ̀ kó lọlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lágbègbè Ọ̀jọ́ látàrí ìṣẹ̀lẹ̀ kan tí ó ṣẹlẹ̀ ní àná. Bẹ́ẹ̀ ni wọ́n tún fi ìdí rẹ̀ múlẹ̀ ní pé ènìyàn méjì ni wọ́n pàdánù ìṣẹ̀lẹ̀ wọn, wọ́n pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ náà, tí wọn kò sì tí ì rí àwọn ẹnikẹ́ni mú lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n wọ́n sọ wípé iṣẹ́ ìwádìí òun ló máa ṣe bẹ́ẹ̀ ló ń tẹ̀ sí ọwọ́ iwájú láti rí pé ìdájọ́ òdodo ó ṣe bẹ́ẹ̀ ó ṣẹlẹ̀. Ẹ má gbàgbé pé ìwà yìí ni ó ti ọwọ́ àwọn ènìyàn kan wáyé nígbà tí wọ́n pa ọlọ́kadà kan ní alẹ́ ọjọ́ Ìṣẹ́gun. Látàrí ìṣẹ̀lẹ̀ yìí ni ó fi wá di wípé àwọn ará ìlú wọn tutọ́ sókè fi ojú gbà ó, tí wọ́n fẹ́ fi kógun ti àwọn ará bíi tó jẹ́ Haúsá tí wọ́n ṣiṣẹ́ láabi yìí. Síbẹ̀síbẹ̀, àwọn ènìyàn yìí wọn kọ̀ láti gbógun ti àwọn ọmọ Yorùbá o. Igbákejì gómìnà Báyọ̀ Lawal, ẹni tí ó ṣe àbẹ̀wò sí agbègbè náà lórúkọ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ó rọ àwọn ará ìlú, àwọn ọ̀dọ́ láti ṣe bẹ́ẹ̀, láti farabalẹ̀, kí wọ́n fi àlàáfíà, kí wọ́n fi àyè gba àlàáfíà, kí wọ́n jẹ́ kí àwọn ẹ̀ṣọ́ aláàbò kí wọ́n ṣiṣẹ́ wọn ní ojú iṣẹ́. Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ di mímọ̀ pé ìjọba ò ní fi ààyè gba àwọn ìwà ọ̀dàlúrú kankan gẹ́gẹ́ bí ó ṣe ń fẹ́ máa wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bákan náà ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé àlàáfíà ni àwọn fẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bákan náà, wọ́n gbóṣùbà káre fún àwọn ẹ̀ṣọ́ aláàbò látàrí bí wọ́n ṣe jí gìrì sí ọ̀rọ̀ náà, tí wọ́n sì rí i pé wọ́n kápá ọ̀rọ̀ yìí kó má bàa fẹ̀jú kẹ̀kẹ́ lọ, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n sọ ní àná òde yìí. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn The Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká lọ sí ibi tí àwọn èèyàn kan, àwọn ẹgbẹ́ agbésùmọ̀mí ISWAP, àwọn afurasí mẹ́fà pẹ̀lú àwọn mọ̀lẹ́bí wọn ni wọ́n ti jọ̀wọ́ ara wọn sílẹ̀ fún àwọn ọmọ ológun, gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan èyí tí wọ́n fi léde ní àná òde yìí láti ọ̀dọ̀ ẹnìkan tí ń fi ọ̀rọ̀ léde lórúkọ àwọn ọmọ ológun ní apá àríwá Adinkai ní ìlú Maiduguri. Ẹni yìí, Mohammed Goni, ni ó ti sọ dímọ̀ pé ẹ wò ó, a ṣe àrí a ṣe ìràpadà àwọn nǹkan kan bíi ti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti àwọn nǹkan bíi owó lọ́wọ́ àwọn aráabí yìí tí wọ́n ti gbà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Wọ́n ní àwọn ẹni wọ̀nyí ni wọ́n ti jọ̀wọ́ ara wọn sílẹ̀, tí wọ́n ti ronú pìwàdà pé àwọn ò ṣe iṣẹ́ láabi yìí mọ́. Wọ́n ní àwọn nìkan kọ́, àwọn àti ìyàwó wọn ni wọ́n jọ ronú ń pìwàdà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ èyí tí ó ń jáde yìí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé gbogbo iṣẹ́ ìwádìí ó.
Ó sì ń lọ sí iwájú, wọn á sì tẹ̀lé wọn níbi tí àwọn ti lè rí ọwọ́ tó àwọn akẹgbẹ́ wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yẹn. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ ti rí bá a ṣe mú wá sí tìgbọ̀nyín. Ẹ jẹ́ ká wá jọ máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Daniel Bwala, ẹni tó sọ dímọ̀ pé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pẹ̀lú nǹkan tẹ́ ń là kọjá lásìkò yìí, ẹ sì sàn ju àwọn èèyàn kan lọ ní ilẹ̀ òkèèrè. Ṣẹ́ gbà pẹ̀lú rẹ̀? Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ ìkọlù tó ń wáyé ní ilẹ̀ adúláwọ̀ tó kàn wá lórílẹ̀‐èdè Nàìjíríà àti orílẹ̀‐èdè South Africa, ẹnìkan tí ó jẹ́ aṣojú fún àjọ United Nations ló ti pè fún ìṣọ̀kan àti àwọn nǹkan kan bíi gbígba ètò ara ẹni dání ní ilẹ̀ adúláwọ̀. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Lórí ọ̀rọ̀ Peter Obi àti ẹgbẹ́ òṣèlú rẹ̀, wọ́n ní wọ́n ti sọ dímọ̀ pé ẹ má di ẹrù ẹ̀bi lé wa lórí tó bá yá o, nítorí Peter Obi ló ti ń ké gbàjarè wípé wọ́n ètò ààbò kò múnádóko lápá ọ̀dọ̀ tirẹ̀. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ já kúrò níbẹ̀, ẹ já tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ wá gbọ́ eléyìí gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tí ń ṣe Adéyẹmí yìí ló ti sọ dímọ̀ pé gbogbo ìwé tó bá yẹ kí òun pèsè, òun yóò pèsè rẹ̀ o fún àjọ ICPC lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí pẹ̀lú Fẹ́mi Gbàjàbíàmílà ní o. Ẹ gbọ́ gbogbo ẹ̀, ẹ ti gbọ́ gbogbo ẹ̀. Ìbòlẹ̀ rí pé ẹ lè gbà bá wa dá sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ kúrò níbẹ̀. Ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n ti rí ọwọ́ tó ẹni tí ń ṣe ọ̀kan lára àwọn akọ̀ròyìn fún Ọmọyẹlé Sowore. Kí ni wọ́n ní ó ṣe? Àti kàṣítì ìwọ̀nyí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Nasir El-Rufai, ní àwọn ìyàwó rẹ̀ ti ké gbàjarè síta o wípé ẹ wò ó, pẹ̀lú bí wọ́n ṣe gbọ́ nídúró rẹ̀, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé a lè ṣe kí ni àti rí lásìkò yìí, gẹ́gẹ́ bí àwọn ìyàwó rẹ̀ ṣe ké gbàjarè síta. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti gbé ìgbésẹ̀ o láti yanjú ọ̀rọ̀ aáwọ̀ èyí tí ó ń bá wọn fínra nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ondo. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ yẹn. Bákan náà, ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní agbègbè Ọ̀jọ́, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní àná, wọn ní èèyàn méjì ni ó ti gbẹ ìkóró jẹ lọ́wọ́ ẹbọra. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ní àwọn afurasí agbésùmọ̀mí ni wọ́n ti ronúpìwàdà ní apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, ìpínlẹ̀ Borno. Ṣé bó ṣe máa lọ rèé? Ẹ̀yin náà, ẹ jẹ́ ká mọ èròǹgbà yín gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ wa jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọ̀ ní bàjẹ́ níbi làwọn rìn mọ́ fún ti ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú àwọn òpó lọ́lọ́kọ̀ òjọ̀kan yìí: Facebook, Gbàgede Ìmọ̀ TV; lórí Instagram, gbàgede ìmọ̀_22; lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Àmúbọ̀ ìròyìn eré ìdárayá. Ojú ní mímì kì í ṣàmì fúlòkù àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún, níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìròyìn àkọ́kọ́ tó jẹ́ ìròyìn eré ìdárayá fún ti èní, òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Kelechi Iheanacho, níbi tí wọ́n ti ń fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Celtic ni wọ́n ti ń bá sọ̀rọ̀ bóyá yóò fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Celtic. Ẹ má gbàgbé wípé sáà tó kọjá ni ẹni yìí darapọ̀ mọ́ wọn, pẹ̀lú ọ̀fẹ́ ló fi darapọ̀ mọ́ wọn, ó dẹ̀ ṣe dáadáa fún wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Celtic. Níbi tí ọ̀rọ̀ wá dídùn yìí, ẹni tó ti fìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ni wọ́n ti ń sọ dímọ̀ pé ó ṣeéṣe kó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Turkey. Ṣùgbọ́n akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Celtic, Martin O'Neill, ni yóò fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, a sì ń gbìyànjú láti rí i pé Kelechi Iheanacho ó wà pẹ̀lú wa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Ti Celtic, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní apá yẹn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ á tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ wá gbọ́ eléyìí tí ó ti ọ̀dọ̀ ẹni tí ń ṣe Mourinho, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ni ó ti ń sọ di mímọ̀ pé òun ti ń fi ojú sọ́nà láti ṣiṣẹ́ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn Tchouameni àti Federico Valverde, wípé àwọn agbábọ́ọ̀lù méjèèjì yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa dá wọn dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Real Madrid. Ó ní ẹ má gbàgbé wípé Dani Ceballos, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti fi ní ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid sílẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀. Camavinga, òun náà, ọjọ́ iwájú rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni kò tí ì dájú báyìí, ṣùgbọ́n Mourinho ti dárúkọ àwọn méjì tí òun fẹ́ rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ní sáà tí ó ń bọ̀, gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé àwọn sì máa ra àwọn agbábọ́ọ̀lù tuntun, ṣùgbọ́n lọ́wọ́ yìí, àwọn méjì yìí, ẹ jẹ́ kí wọ́n ṣì wà fún wa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀sí ọwọ́ iwájú níbi tí ọ̀rọ̀ dé dúró yìí. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ti àwọn Manchester United, èmi tí wọ́n sọ mọ̀ pé Adansi, èyí tí wọ́n fẹ́ rà láti ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ó ṣeé ṣe o kó má yọrí sí rere, àbí ká sọ wípé ó máa ṣe bẹ́ẹ̀, ó máa yọrí sí rere, pẹ̀lú bí ìròyìn yẹn ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọn kò tí ì gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n tó yẹ kí wọ́n gbé lẹ́yìn tí wọ́n gbà láti san owó kan fún agbábọ́ọ̀lù yìí. Ẹ má gbàgbé wípé wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé ó ṣeé ṣe kí agbábọ́ọ̀lù yìí kó lọ ṣe ètò ìlera rẹ̀ kó tó di wípé wọ́n parí gbogbo àwọn ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ìgbàgbọ́ wà pé ọ̀sẹ̀ yìí ló yẹ kí wọ́n ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí ní orílẹ̀-èdè England, ṣùgbọ́n ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n sì ń ṣiyèméjì, gẹ́gẹ́ bí Fabrizio Romano ṣe ti fi léde wípé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ẹ má gbàgbé, wọ́n ti kọ́kọ́ gbà wípé láti àwọn ti ṣetán láti ra agbábọ́ọ̀lù kan, Andre Santos, láti ní ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Bóyá eléyìí ni wọ́n tún fi ń wòye pé ṣé wọ́n lè túra agbábọ́ọ̀lù yìí. Ẹ wo bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ, a máa fi tò yín létí gẹ́gẹ́ bí ó ṣe ń lọ lásìkò yìí. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Barcelona, níbi tí wọ́n ti ń fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti fẹ́ lọ ra agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund, Karim Adeyemi, ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó ṣeéṣe o kó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, gẹ́gẹ́ bí Fabrizio Romano ṣe ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé níbi tọ́rọ̀ dídùn yìí, àwọn agbábọ́ọ̀lù gbòógì méjì ni wọ́n ti ń dúnàdúrà lórí agbábọ́ọ̀lù yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti fi ọ̀rọ̀ kan léde lórí agbábọ́ọ̀lù yìí, tí wọ́n sì sọ di mímọ̀ pé ìdúnàdúrà ń lọ nípa ti agbábọ́ọ̀lù yìí. Adéyẹmí náà ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé òun náà fẹ́ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yẹn lásìkò yìí. Ẹ jẹ́ ká wo bí ìyẹn náà yóò ṣe yọrí sí fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ, a máa fi tó yín létí. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Lamine Yamal. Lamine Yamal ni ó ti ń sọ àwọn ọ̀rọ̀ kan lásìkò yìí tó dá lórí ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Lamine Yamal ni ó ti gbóṣùbà káre fún ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù ti Argentina, Lionel Messi, látàrí àwọn nǹkan tó ti ń ṣe níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Lamine Yamal ni ó ti mẹ́nuba ọ̀rọ̀ Lionel Messi pé kò sẹ́ni tó rò ó pé Lionel Messi yóò ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina. Ẹ má gbàgbé wípé òun náà ló ń léwájú lásìkò yìí fún ẹni tí ó ti mi àwọn jù níbi ìdíje yìí, ẹni ọdún 39 tí ó ti ṣe bẹ́ẹ̀ tó ti gbá góòlù 9 wọlé. Lamine Yamal ni wọ́n sọ dímọ̀ pé ẹ wò ó, Messi ọ̀kan gbòógì ní o lára àwọn agbábọ́ọ̀lù ta ní lásìkò yìí. Òun sì nígbàgbọ́ wípé ó ṣeé ṣe kó tún ṣe àṣeyọrí délẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù ti Argentina tí wọ́n máa ń kojú orílẹ̀-èdè Switzerland ní òpin ọ̀sẹ̀ tí a wà yìí. Yẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan tó ń wá láti ọ̀dọ̀ Lamine Yamal. Ẹ jẹ́ ká fi eléyìí ṣe lọ. Ẹni tí ń ṣe Samuel Chukwueze ní ọ̀rọ̀ tí dàbí pé ó ti ń wọ̀ ó pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, ní pé ó ṣeéṣe kó máa tẹ̀sẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan lábẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun Ruben Amorim. Níbi láòrè mọ́ fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀ lágbo ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí ìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ṣe nǹkan ní ṣe wá o. Ire o.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdè ọ̀kẹ́ ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.